Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, according to the time tí mo bá dé báyìí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation, the baby of Yorùbá Nation. Mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin yẹ́yìn bàbá ní gbogbo ibi tẹ́ bá ti ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti máa wò mí. Ṣọ́tà bí ọ̀tá, Ọlọ́run mà tóbi lọ́ba o. Ẹ wo bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ nígbà táwa ń pariwo lójú méjèèjì wípé bandit ti gbalẹ̀, bandit àtàwọn olórí yín Nàìjíríà lọ́jọ́ operate ẹlẹ́nu wárùn ẹni nà láì ó ti ṣẹlẹ̀. Àwọn ẹrú bandit ti bọ́ síta, wọ́n ti wá jẹ́wọ́. Àwọn ẹrú bandit, àwọn ẹrú wọn, wọ́n ti bọ́ síta, wọ́n ti wá sojú abẹ níkò o. Wọ́n ti wá sojú abẹ níkò, wọ́n ti wá gbẹnu sí mic o. Wọ́n ti wá ṣàlàyé irú ikú tó pa, irú ọ̀bẹ tó sè é, irú ikú tó pa, irú ọ̀bẹ tó fi kún, irú kòkò tó fi sè é. Wọ́n ti wá ṣàlàyé fún gbogbo ayé. Ó wá kù sọ́wọ́ èmi àti yín bá a ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ tó wà nílẹ̀ tí ogun òfin ní kó ìran Yorùbá, tí ìran Yorùbá ò fi ní kú sí ọwọ́ wọn Nàìjíríà, tí ìran Yorùbá máa fi bọ́, tó máa fi free kúrò ní Nàìjíríà. Ó kù sọ́wọ́ èmi àti yín báyìí o. Ọ̀rọ̀ náà ti wá délẹ̀, ó ti di woro sí woro, ó ti di gbàsgbòs. Àwọn ẹrú kidnapper, which is àwọn Fúlàní set of people, àti Fúlàní àtàwùsá, ìyàtọ̀ díẹ̀ ló wà nù wọn. Fúlàní àtàwùsá náà ní terrorist. Kì í ṣe gbogbo wọn, ẹ má ṣì mí gbọ́ o, but lára wọn làwọn tó ń terrorize Nàìjíríà ni wọ́n ti jáde. Lára àwọn wọ̀nyí ni àwọn tó ń terrorize Nàìjíríà ni wọ́n ti jáde. Kì í ṣe lára Yorùbá, kì í ṣe lára Yíbò, lára Haúsá àti Fúlàní làwọn agbésùmọ̀mí wọ̀nyí ti jáde. Nísìnyí wọ́n ti wá ṣe kí ni? Àwọn ará wọn ti wá bọ́ síta, wọ́n ti wá sojú abẹ níkò o. Gbogbo èyí tá à ń pariwo fún wípé kò sí nǹkan tó lè ṣe sọ́rọ̀ bandit Nàìjíríà tálàáfíà lè fi jọba ju wípé kí wọ́n pín Nàìjíríà, kó ní kálukú lọ mójútó ìlú ẹ̀, kó ní kálukú lọ ṣe kíni, kó lọ mójútó ìlú ẹ̀. Nàìjíríà ti tóbi jù. Àwọn tó dẹ̀ ń darí Nàìjíríà, olè ni wọ́n. Àwọn gangan ló yẹ kó máa pè ní aníní. Àwọn tó ń darí Nàìjíríà, àwọn ló yẹ kó máa pè ní aníní. Wọn ò ready àti tún ìlú ṣe. Wọn ò ready àti jókòó kí wọ́n fi ìmọ̀ ṣe ọ̀kan, kí wọ́n wá bí àlàáfíà ṣe máa jọba ní ìlú Nàìjíríà. Nítorí pé kí ni? Lára wọn làwọn agbésùmọ̀mí ń ṣiṣẹ́ fún. Lára wọn làwọn agbésùmọ̀mí, ọ̀gárá ìkà èèyàn ọlọ́ṣà ni wọ́n ṣiṣẹ́ fún. Wọ́n jọ ń ròlù papọ̀ ni. Níṣẹ́ wá wẹnu lẹ́ wá wẹnu ọkọ́. Nígbà táwa Yorùbá ń pariwo pé bandit yọ wá lẹ́nu, ìran Fúlàní àti Haúsá ni bandit, wọ́n ní káwa Yorùbá fò kánìṣò. Nísìn tó jẹ́ pé àwọn ara wọn gangan ló wá bọ́ síta, tó wá sojú abẹ níkò, tó wá tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí, pàápàá lórí bí wọ́n ṣe ń gba ransom. Ibo ni wọ́n kó ransom sí? Gbogbo owó tí wọ́n ń gbà, ibo ló wọlẹ̀ sí? Kí ló fi ń ṣe? Ẹ̀yin èèyàn wa, àní 2025, máa continue àti máa sọ, ó máa loud gan, ó máa ní agbára burúkú burúkú. Ẹni tó bá ní etí tó sì fẹ́ràn ìran ẹ̀, òun ni kó ṣe normal. Tó bá ti bá wọn gbọ́ gbégbègbè, kó tètè gbé, kó má jẹ́ kó gbé sẹ́yìn kùlé òun. Tó bá gbé sẹ́kùlé ẹ̀, ó léwu. Tí wọ́n bá gbé sí ẹ̀kùlé ẹ̀, ó léwu. Ẹ má túra yín sílẹ̀ ní 2025. Ìran Yorùbá, ẹ fìmọ̀ ṣọ̀kan, ẹ má dìtẹ̀ ara yín, ẹ má gbógun tira yín ní 2025. Ìran Yorùbá, ẹ ríra yín nìrí ẹni tó fẹ́ jagun àjàyè ní 2025. Ìran Yorùbá, ẹ ríra yín nìrí ẹni tó fẹ́ bọ́ lọ́wọ́ wàhálà àti ìdààmú ní 2025. Ẹ má bára yín jà. Gbogbo ìgbà ni mò ń sọ, ẹ jẹ́ kí ìfẹ́ kó rèdè láàrin yín. Àwọn bàbá wa ti sọ ìfẹ́ nù, òun làwọn Fúlàní ṣe ráyè penetrate wọ àárín wọn, tí wọ́n fi wá da gbogbo ẹ̀rú, tí wọ́n fi wá bá wa débi tá dé lọ́jọ́ tòní. Nítorí tí inú wọn ẹ tó bá fi ìmọ̀ ṣọ̀kan, tí ẹnu wọn kò, tí wọ́n lo ìfẹ́, Tí wọn ò máa dìtẹ̀ ara wọn, kó máa dárúgúdù sílẹ̀ láàrin ara wọn, àní bára wa níbi tá a bára wa lọ́jọ́ tòní. Ọ̀tẹ̀ tó wà láàárín wọn, òun lára àtàfiráyè wo àárín wọn tí Fúlàní wá jọra wọn dọba ní ilẹ̀ káàárọ̀ òjíire. Nísìnyí, ẹ wá gbọ́ wérewère ọ̀rọ̀. Ẹ bá mi gbé ojú ayọ̀ sókè, ẹ bá mi pín, nítorí wípé kí ni gbogbo ohun táwa ń sọ, tẹ́ ẹ sọ wípé nà láì nà láì nà láì, òun làwọn fúnra wọn náà ti ń bọ́ ta wá sọ ń sìn. Nígbà táwa ń sọ, wọ́n ní nítorí a fẹ́ gba Yorùbá Nation ni. Ó dùn mí wípé ẹ lè bá mi ṣí ètò yìí bí mo ṣe fẹ́, ṣùgbọ́n tẹ bá bá mi ṣí ẹ̀, inú mi á dùn, ayọ̀ mi kún. Ẹ bá mi ṣí ẹ̀ lọ fún àwọn tó campaign fún èmi lọ́kàn. Ẹ bá mi ṣí ẹ̀ sí gbogbo group kákàkiri, gbogbo àwọn APC politician group, gbogbo àwọn àpapọ̀ politician group ní Nàìjíríà. Ẹ jù síbẹ̀ kọ́ wá fetí ara wọn gbọ́, because nígbà tá à ń sán gbà yẹn, àwọn èèyàn yẹn ni wọ́n dìde tí wọ́n takò wá, tí wọ́n ní kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Wọ́n ṣe títí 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 títí, wọ́n parọ́ ohun tí ò ń ṣe títí wa, wọ́n pa mọ́ wa. Wọ́n nítorí a fẹ́ gba Yorùbá Nation ni. Ẹ jọ, ṣé tá a bá gba Yorùbá, ṣé gbogbo àwọn politicians tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, ṣé wọn ò ní bá wa ṣe ni? Ṣebí gbogbo wa jọ máa wà papọ̀ ní, àjọ máa máa rule ilẹ̀ wa ni? Ṣebí gbogbo wa jọ máa dúró ní ìdúró ọmọ Yorùbá ni? A lè gba Yorùbá Nation léde léde sí kẹ́ni kí senator tí ó support wa kó má dúró. Wọn ò lè ní kí governor má dúró. Wọn ò lè ní kí ìran Tinubu kó má ṣẹ́rí mọ́ ní ilẹ̀ Yorùbá tá a bá gba Yorùbá Nation lẹ́nìí, pẹ̀lú bá ṣe mọ̀ wípé ẹni tó ṣe ìka wa jù nínú struggle yìí, President Bola Ahmed Tinubu ni. Ẹni tó ṣe ìkà fún ìran Yorùbá jù látara wípé a fẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, Tinubu ni. Ọ̀nà tó dẹ̀ gbà ṣèkà wa ni ó lọ fi wá gba ticket. Àsìkò tó yẹ kó fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wa, tí Tinubu bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa ni ní 2021, 2022 títí wọ 2023 ni, àwọn tó kú wọn ò ní kú. Àwọn tí yà ń jẹ lọ́jọ́ tó ní, ìyà ò ní jẹ wọ́n tó bó ṣe jẹ wọ́n mọ́. Àwọn tí ebi ń pa, ebi ò ní pa wọ́n tó bí ebi ṣe pa wọ́n mọ́. Ẹ wo ẹnu lẹ̀, ẹ wo ẹnu ọkọ́ lọ́jọ́ ti tòní. Ọ̀nà tí Tinubu gbà fi ṣe ìkà fún ìran Yorùbá, òun ló pọ̀. Tí Tinubu bá wá fẹ́ ṣe ẹ̀dá báyìí, àfi kí Tinubu bá wa pín Nàìjíríà pẹ̀lú ìkóríta tadé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun nìkan ní gbogbo ìṣẹ̀dá ọmọ Yorùbá lè fi forgive President Bola Ahmed Tinubu. Tí bàbá bá ṣe kíni, tí wọ́n bá bá wa pín Nàìjíríà níbi tó dé dúró ìsìn, òun nìkan lẹ́lẹ́dàá ìran Yorùbá fi lè dáríjì wọ́n. Nítorí gbà tá à ń pariwo, àwọn kan dìde, àtàwọn táwọn náà ń lò gẹ́gẹ́ bí ọmọọṣẹ́, wọ́n ń tákù wa. Wọ́n ní kò sí nǹkan kan, àwọn làwọn lè ṣe, àwọn máa bá wa ṣe. Ẹ wá wẹnu lẹ̀, ẹ wẹnu ọkọ́. Nígbà tí Buhari wà ń bẹ̀ tó ń ba ìjọba jẹ́, àwọn Haúsá Fúlàní ò bọ́ta wá tako Buhari. Tí n bá parọ́, ẹ bá mi kọ sí comment section ọ̀rọ̀ tí mò ń sọ fún yìí kí n tó wá fún fídíò yìí ní volume. Nígbà tí Buhari wà ń bẹ̀ tó mú gbogbo post tó fi ìran Fúlàní síbẹ̀, tó rán Gumi kó máa gbé billions billions lọ fáwọn bandits nínú igbó, tí wọ́n jọ ń ṣe àpapín, tí wọ́n dẹ̀ ń ka bọ́jẹ́tì owó tí wọ́n ná, tí wọ́n dẹ̀ náwó yẹn fèmí àti yín tó ná fún bandits, ìjẹ́ rí àwọn Fúlàní kọ́ bọ́ síta kọ́ wá sọ anything? Ó dà pé ẹ̀ mọ bó ṣe ń lọ rẹ́rẹ́ ń rún bàjẹ́ bàjẹ́. Omi ti padà tẹ̀yìn wọ̀gbìn gbogbo wọn lẹ́nu. Wọ́n wá ń pariwo nísìn. Buhari wà ń bẹ̀, wọ́n sọ̀rọ̀. Wọ́n ń pe ṣé bàbá ó máa ṣe títí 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 tó fi lu ọdún 8 pé. Tinubu débẹ̀ ń sìn, ó ń ṣe kò dáa. Àwa Yorùbá á ṣe bíi tàwọn Fúlàní tí wọ́n support Buhari nígbà tó ń ba bẹ̀ jẹ́. Àwa bẹ̀rẹ̀ sí ní pariwo láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ wípé Buhari ẹ̀ Tinubu ti bà nǹkan jẹ́, Tinubu ò ṣe dáadáa, ìkà ní Tinubu. Change wọn tó gbé wọlé, ẹkún ló gbé dání. Àbí kì í ṣe bá ṣe pariwo nìyẹn, tá a dúró lórí òtítọ́, tá à ń sọ tòótọ́? Ìjẹ́ Fúlàní ṣe bẹ́ẹ̀ nígbà tí Buhari? Ṣùgbọ́n lọ́jọ́ tòní, àwọn Fúlàní bọ́ síta ń sìn, wọ́n bẹ̀rẹ̀ sí ní tú àṣírí ayé ara wọn. Gbogbo ohun táwa ń sọ nígbà yẹn lọ, nígbà Buhari tí bandit ti dé, ta ti ń pariwo wípé Buhari ló kó bandit wọlé, àwọn Fúlàní ò bọ́ síta wá sọ pé irọ́ là ń pa. Wọn ò bọ́ síta, oh, excuse me, wọn ò bọ́ síta kọ́ wá sọ wípé bẹ́ẹ̀ ni bó ṣe rí la ṣe ń sọ yẹn.
Wọ́n ń cover Buhari ni. Nígbà táwọn ń pariwo wípé, ah, Buhari o, òun ló kó bandit wọlé, ìgbà tẹ̀ ni wọ́n wọlé, kí làwọn Fúlàní ṣe? Wọ́n ń takò wá ni, wọ́n ń support Buhari. Wọ́n ní irọ́ là ń pa, wọ́n ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, kò sí nǹkan tí wọn ò fi wá wé tán, kò sí nǹkan tí wọn ò sọ fún wa tán. Ṣùgbọ́n ẹwẹ́nu lẹ́wẹ́nu ọkọ́ lọ́jọ́ ti tòní, àwọn full set of these people lọ́wọ́ ń bọ́ síta sí, lọ́wọ́ ń tú gbogbo àṣírí, lọ́wọ́ ń sọ oríṣiríṣi bí wọ́n ṣe ń kówó fún bandit. Ṣé èní ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kówó fún bandit? Ṣé èní ni bandit bẹ̀rẹ̀ sí ní jẹ owó wọn Nàìjíríà? Ẹ̀yin citizens of Nigeria gan, ẹ̀ jẹ́wọ́ Nàìjíríà. Ẹlòmíì látìgbà tó ti bí tó fi pé 50 years, kò rí gain ₦10 báyìí látara ìjọba Nàìjíríà kó sọ wípé, "Yes, this is what I benefit from my president, from the federal government of Nigeria, from the Federal Republic of Nigeria. This is what I benefit from them." Kò sí, kò sí. Àwọn bandit dẹ̀ gba òbítíbitì owó. Àwọn bandit ṣe oríṣiríṣi, wọ́n ń pitú oríṣiríṣi, wọ́n ń dára oríṣiríṣi, wọ́n dẹ̀ gbé owó fún wọn. Bó ṣe ń pa kúkúrú lọ́ pa gígùn, bẹ́ẹ̀ dẹ̀ lọ́ gbowó. Bó ṣe ń kidnap ọmọléèwé lọ́ ń kidnap àwọn tó lọ sọ́fíìsì, lọ́ ń kidnap àwọn tó lọ church, wọ́n dẹ̀ gba òbítíbitì owó. Àwọn set of people yìí, wọ́n bọ́ síta kọ́ wa máa complain, but we thank God for everything. Ọlọ́run ní àsìkò ti tó ni. Ọlọ́run ní kíni? Àsìkò ti tó. Òun ló fà tó fi jẹ́ pé nísìn wọ́n bọ́ síta sí, wọ́n bẹ̀rẹ̀ sí ní tú, wọ́n bẹ̀rẹ̀ sí ní tútùkùtù, wọ́n bẹ̀rẹ̀ sí ní tú gbogbo ẹ̀ síta. Náà ẹ wá bá mi gbé ojú ayọ̀ sókè, jẹ́ kí n fún fídíò yìí ní volume. Ẹ má wàá gbàgbé láti bá wa share ètò yìí, kẹ́dẹ̀ bá wa subscribe sí YouTube channel wa. Ẹ jẹ́ ká jọ gbọ́ gbogbo nǹkan tí àwọn people tí wọ́n sọ pé ṣẹlẹ̀, ẹ bí wọ́n ṣe ń gba owó, bí wọ́n ṣe ń rule Nàìjíríà. Ah! I can't stop laughing. Bí àṣà Auto Bola, I can't stop laughing. Ọlọ́run tóbi lọ́ba. Ẹ bá mi share ètò yìí, kẹ́ wá gbọ́ wérewère, kẹ́ wá gbọ́ wérewère ọ̀rọ̀. Ẹ bá mi share. This is a good good news wípé fún ara wọn sì wọ́n bọ́ síta. Ohun tí mo wá lérò pé yẹ káwa Yorùbá máa ṣe é sìn ni wípé káwa wa máa nísìn táwọn náà ti ń bọ́ síta sí, tí wọ́n ti ń sọ̀rọ̀ yìí, káwa náà wá máa plan ara wa bá a ṣe máa bọ́ jẹ́jẹ́jẹ́jẹ́. Gbogbo videos tó fi ń jáde, tó fi ń sọ̀rọ̀, ká máa bá wọn pile ẹ̀ jọ as an evidence. Ó wúlò fún wa níwájú àjọ àgbáyé láti bọ́. Àwọn ni wọ́n dá gbogbo gúgúdù sílẹ̀. Àwọn náà dẹ̀ bọ́ síta, wọ́n testify, wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ìran wọn nìran bandits, wọ́n dẹ̀ gbé òbítíbitì owó lọ fún wọn níwọ̀nba ìgbà tí wọ́n dẹ̀ ti lè jẹ́wọ́. So what are we waiting for? Kí làjọṣepọ̀ àwa àti wọn mọ́ ju wípé kó ní kálukú máa lọ nílùú ẹ̀ lọ? So ẹ bá mi share program yìí, mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yín. Ẹ má dẹ̀ gbàgbé láti kọ opinion títí yín sí comment section, kẹ́dẹ̀ bá mi tẹ top up, which is like. Ẹ bá wa like program tá à ń ṣe lọ́wọ́ yìí. Ẹ any program wa tẹ bá ti wò, mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yín ni, mi ò ṣakọ. Ẹ máa bá wa like ẹ. Ojú òní tì yín, ẹ ní ṣìṣe, ẹ ní ṣubú láyé yìí, ibi ò ní dé bá yín, ìdààmú ò ní dé bá yín. Ó yá, ẹ jẹ́ àjọ gbọ́.
Repented or hate the Fulani herdsmen that are repented and they are allowed to come into the army or the police. How do we, and you empower these people, you arm them. These are people that were already using arms and killing our people. Now you arm them and say, no, they are coming because they have repented. How are we sure they have repented? But this is what is going on. That's why we must stand to that are repented and they are allowed to come into the army or the police. How do we, and you empower these people, you arm them. These are people that were already using arms and killing our people. Now you arm them and say, no, they are coming because they have repented. How are we sure they have repented? But this is what is going on. That's why we must stand together now and start to strategize and work towards 2027.
Eh?
You have a part to play. I know you are tired. I know I know that the election was stolen, but we cannot just sit down and say it's over. No, because having that kind of attitude is exactly what they want. These evil politicians want you to give up so that they can continue to rob, continue to steal. And they are using Even the insecurity, because where these people collecting millions, hundreds of millions, which bank are they taking the money to?
Eh?
Have you asked yourself? They are safe because they are part of the terrorists. And you know what? I was speaking with my wife the other day, and my wife was saying, "You know what? Why can't Nigerians team up together, forget their tribe? For whether you're from the north, south, east, or west, whether you are Hausa, whether you are Yoruba, whether you are Igbo, whether you are from what the so-called minority, let's team up together and face this one tribe that will not let Nigeria rest. And they are the Fulanis. And I know not every Fulani is evil at heart. Because when I was growing up, we lived with the Fulanis, very, very caring, loving people, protective people. Then we lived among them. They will come during the day and sell sour milk to us. We knew them with Fura de Nono. And so we lived together as brothers. In fact, we had intermarriages among them. And so, but the current insecurity that's going on, we have been saying it that even didn't El Rufai say that they are coming from other African nations, that the Fulani is from there?
Eh?
And when somebody is not a Nigerian and they come in here because they have been hired and they have been paid to come and kill people, that's why we see what they are doing. Heartless. They're killing people in Plateau continuously, unabated. They did that for years in Benue, and many of the people are now living in IDP camps in Kaduna, especially southern part of Kaduna State. And they're doing it. And now they're even in Ekiti, the south, southwest. Tinubu is a Yoruba. So they are trying to show to him, they're showing to Tinubu, you can do nothing. You said Emi Lokan. We are coming after you, the Yorubas. They've also done it in the East. So there's no way in Nigeria that's safe. That's why we are calling on all the tribes, every tribe in Nigeria, let's team up together as one and chase these people out.
Eh?
Do you remember that many of them were coming full trailer loads during COVID when people were not moving around? But they were coming to the south because they had distributed these terrorists, these herdsmen, armed. In our time when we were growing up, you never see a Fulani with anything, no gun, nothing, not even these locally made guns. They only had little sticks just to make sure they protect their animal as they are grazing. And we always wait until we have harvested, then we will allow them to come in with their cows. But these days, they come and kill, invade an entire community, go from village to village, chase them out, and then take over. And then Nigerians are just watching. How can one tribe, especially most of them have been imported, they were brought in from outside, and we are sitting and we are allowing them, looking helpless. When the Igbo stand up to demand for their state or their nation or protection for them, suddenly the government knows how to unleash this thing on them and go after them to stop it. If the Yoruba stand up to do anything, they know how to release the army to stop the Yorubas. And we saw what has happened in Kaduna State, in Benue State, and in Plateau State, and many other states. That after these terrorists have invaded communities and killed people, when the people rise up to defend themselves, suddenly the government has army, has the police to send after them. So that's why our call is that let all the different tribes from north, south, east, and west, let's unite against this one tribe that has said Nigeria will never know peace. Because their aim is to make sure they take over and Fulanize the entire nation, north to south, east to west. So don't think it will ever change. And you're thinking that Tinubu will bring change. No, no, no. Tinubu is about his own agenda. Where is Tinubu right now? Most of the time he is in while people are being killed, you hear small time he has gone on a private visit to France. So is that the one you call president?
Ó sú wa.
So going forward, Nigerians, we must do something and take our nation back. That's my call to you.
Ó Ọmọ Haúsá já tó ó já wa sí tó já ó fà já. Ọmọ Haúsá fà já. Ẹgbọ́n tó sọ, ó ní wọ́n ń pa àwọn èèyàn lọ́tún, wọ́n ń pa àwọn èèyàn lọ́sì. President yín lọ nínú private jet, ó lọ sí France. Ó lọ sọ pé mi lóko mi lóko òun máa change. Ó ní kò lè change anything. Ó lóun call out all the tribes in Nigeria. Let's chase these people out. How are we going to chase them out? Do we have the capacity to chase them out? The only capacity we all have is to divide Nigeria. We all have the capacity to divide that country. If we can come together, unique together, we will divide that country. Everybody will go in his own way, and you go and rebuild your own nation. You will go and renew your nation to your taste. But be in one Nigeria, my brothers and sisters, I won't lie to you, ohun rere kankan kò lè tibẹ̀ jáde. Continue to become one Nigeria, you cannot chase all these Fulani herdsmen, Fulani bandits, Fulani kidnapper, Fulani terrorists. You cannot chase them out because all these people, they have strong people in their back. All Nigerian politicians, some of Nigerian politicians, sorry, they work with those people. They work with those people. If we cannot even mention a lot of names, we can still mention Gumi and the vice president. When they want to arrest the leaders of the terrorists, ibo ni wọ́n kà mọ́? Is it not the vice president's house? What is he doing there? What is the relationship between Shettima and the terrorists? Somebody that is terrorizing your country, the country that you call your country, you are the father of that country, and somebody is terrorizing that country. He have his own group of people that they were terrorizing your country, and you are still working with that person. You are still protecting that kind of person, and you call yourself a good leader. No, you are not. The only solution we have now is to divide Nigeria. Let everybody go on his own way. We cannot remain one Nigeria and we think we will have peace in that country. There is nothing like peace in Nigeria. There is nothing like protection in Nigeria. There is nothing like security. There is no any good good news that will come out from that country once you still remain one Nigeria. And there is no battle you want to fight and you will succeed in that country. There is no how you want to join hand together. I said, "Okay, oh, hey, my people, let's join hand together to fight the corruption in Nigeria." You can never win, you can never succeed. Because the leaders, some of the leaders in Nigeria, they are the one behind all this corruption. They are the ones behind all the corruptions. Àwọn ló wà lẹ́yìn gbogbo corruption tẹ́ ẹ rí yẹn. They are the godfather for the people terrorizing Nigeria. So the only solution is for everybody to go in his own way. There is nothing Tinubu will do for you people. Tinubu cannot protect Nigeria. Tinubu cannot change Nigeria for good for a seconds. It will never happen. Whether you people like it or not, Tinubu can never do it. Tinubu can never do it. Nigeria can never change for good. Let everybody go on his own way. We are not one. Our language is different. Our culture is different. The way we do things is different. Everything about us is totally different. So why are we calling ourselves ones? We are not brothers and sisters. We are not. Let everybody go on his own way. 99 amalgamation, 1999 amalgamation, it has expired for so long. Since 2014. How many years now? Going to 15 years that this amalgamation have expired. So what are we waiting for? Let everybody go on his own way. All the time, they will keep on giving bandits money. For example, this man was asking one question that all the money that all these bandits are collecting, where are they putting it? Is it not in the bank? They will never call out those accounts. They will never froze that kind of account, but they will froze the poor masses account. They will froze their account. If you come out to speak the truth, they will freeze your account. They will freeze your account. If you come out to fight for the poor masses, Your account is gone. Your bank account is gone. And the bandits, they have access. They have access to the bank. They keep their money in the bank. And Nigerian government did not do anything. It is a shame for us in that country. Ìtìjú ni fún yín ní ìlú yẹn. Let's pull out of that country, my people. Now, when we are shouting on this thing, telling people that all these people, they are not good, oh, they are not nice, they are not well, they are sick and ṣe wèrè. People did not believe us. I'm very sure when we are shouting Yoruba Nation 2021, 2022, 2020, 2023, this man will be among the people tí wọ́n go against wa. But look at him today. He can't bear it anymore. And he can't keep it to himself. He have to come outside and face the whole nation. That is how a lot of people have been coming outside. Now tí gbogbo àwọn Fúlàní àti Haúsá tí wọ́n ti wọ̀ wípé ọ̀tá làwọn jẹ́ fórílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n náà pa wípé àwọn fẹ́ gba òmìnira, àwọn fẹ́ dá dúró, ẹ jẹ́ kí àwa náà ká ṣe kí ni, ká tètè lọ re-strategize. Ẹ jẹ́ kégbèrègbè kégbèrègbè. Ah, ó ti sú mi, ó ti rẹ̀ mí, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Bíbélì gan sọ, ó ní Kírísítẹ́nì má ti wá ìsinmi, gbọ́ bí áńgẹ́lì rẹ ti ń wí, láàrin ọ̀tá ló wà. Kírísítẹ́nì má ti wá ìsinmi, ọmọ Yorùbá, ẹ má ti wá ìsinmi, ìran ọmọ aládé, ìran ọmọ ológo, ẹ má ti wá ìsinmi. Àárín ọ̀tá la wà, àárín ọ̀tá ni wọ́n Nàìjíríà tá wà, àárín ọ̀tá, àárín ìkòkò òun la wà nílùú Nàìjíríà, àárín àwọn ìka ènìyàn tí wọn ò fẹ́ ìran wa fún ire òun la wà láàárín Nàìjíríà. Ẹ má tí jẹ́ ká wá ìsinmi, ẹ má tí jẹ́ kó sú wa, ẹ má tí jẹ́ kó rẹ̀ wá, ẹ má tí jẹ́ ká sọ wípé kó tí ẹ̀kọ́ mímọ́ tó bá gba Yorùbá Nation déédéé, tí wọ́n bá gbà déédéé, èmi àti yín náà lájọ máa gbà á. Èmi àti yín la máa pawọ́pọ̀, la máa fi ìmọ̀ ṣọ̀kan, la máa gba Yorùbá Nation, la máa bọ́ kúrò láàárín ọ̀tá ta wà. Ohun tí mo ṣe máa ń sọ nìyẹn pé Bíbélì pé kò sóhun tó ń ṣẹlẹ̀ nínú ayé nísìn tí ẹ máa dénú Bíbélì tẹ́ ẹ̀ ní bá níbẹ̀. Tí ẹ bá lọ wo gbogbo nǹkan tá à ń là kọjá yìí náà ní ìlú Nàìjíríà, tí ẹ bá lọ wò ó nínú odù Ifá, ó máa ní ẹsẹ̀ Ifá kan tó máa tọ́ka ẹ̀. Tẹ́ bá lọ wò ó nínú Quran, ó máa ní àyà Quran kan tó máa sọ nípa ẹ̀. Àfi tẹ́ bá fẹ́ ṣe àbòsí pẹ̀lú já ìsìn tẹ́ ń jà. Ìjà bí ìran wa ṣe máa bọ́ láàárín ọ̀tá tí àtún ní fèsì tí wọn ò ní fi èmi àti ẹ̀yin fi pawó fún bandit lọ́dún 2025, òun ló yẹ ká wá. Kò sí tó bá ka bọ́jẹ̀tì lọ́dọọdún, wọ́n máa ka bọ́jẹ̀tì bandit mọ́ wọn, owó tó fi gba this, owó tó fi gba that. Ó kù díẹ̀ fẹ̀rẹ̀fẹ̀ sí, àwọn bandit á tún bẹ̀rẹ̀ sí ní target àwọn school ńláńlá, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní kó wọn. Recent ni wọ́n sì gbé passenger odidi train tí wọ́n kó wọn lọ, passenger odidi bọ́ọ̀sì kan wọ́n kó wọn lọ. Recent ṣì ní January tá wà yìí ni, ní January tá wà yìí òun ló ti ṣẹlẹ̀. Ṣé ẹ mọ yóò bítíbitì owó tó máa gbà? Àwọn tó bá jẹ́ government staff tó wà nínú àwọn yẹn, ṣé mọ iye owó tí ìjọba máa gbé sílẹ̀ lọ fi gbà àwọn staff wọn jáde? Ṣé mọ iye òbítíbitì owó tí ìjọba máa gbé sílẹ̀ láti fi gbà àwọn títí wọn síta? Yóò bẹ́ẹ̀ jẹ́ ká jí, ẹ má sùn. Nàìjíríà ò lè favour anybody. Ẹ jẹ́ ká yé tọra wa mọ́. Kò sí nǹkan kan mọ́ nínú èmi lọ́kàn. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, bẹ́ẹ̀ ṣe lè ti bandit jáde, gẹ́gẹ́ bí ohun tọmọkùnrin yìí sọ pé ká pawọ́pọ̀, ká jọ chase them out. Ẹ̀tútù ẹ̀dànù. You can never change money change. You can never chase bandits out of Nigeria. Their godfather are the one ruling Nigeria. Their godfather, they are the one ruling Nigeria. So there is no how you are going to do it to chase them out. You can never succeed. It's not going to work. Ẹ kò máa fi ṣe pé ẹnu ẹnu lẹsẹ̀ fi ń pa èkúrò ojú ọ̀nà lẹ́ máa fi ṣe, ẹnu ẹnu lẹ́ máa fi sọ, and wọ́n á máa enter yín níṣò, wọ́n á máa continue láti máa enter yín. Ẹ̀yà dẹ̀ wà lójú kan náà, ẹ̀ máa jánu ni. We have to come outside with action láti sọ wípé kí ni a fẹ́ dá dúró, a ò ṣe mọ́. Gbogbo àwọn repentant Boko Haram, repentant Boko Haram, nígbà tá à ń sọ nígbà yẹn lọ wípé àwọn repentant Boko Haram yìí, they will still fire back. They will fire back, and once they are ready to fire back, wọn ò ní lọ fire wọn lórí. Àwa nílẹ̀ Yorùbá wá fire wa, they will face us.
Wọ́n á face àwọn tí ò yẹ kó face. Gbogbo àwọn repentant Boko Haram, repentant bandit, wàhálà ló jẹ́ ní Nàìjíríà láti sọ wípé wọ́n gbà wọ́n sínú iṣẹ́ ológun. How do you know wípé wọ́n ti fàyè wọn fún Jésù, wọn ò bá èṣù múlẹ̀ mọ́? How do you know wípé wọn kò sí Sátánì nínú okùn àyà wọn mọ́? There is no how you would do it. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni. Kò sí nǹkan tó jẹ́ repentant tó máa wá wúlò fún orílẹ̀-èdè yẹn mọ́. Kò sí agbésùmọ̀mí tó máa sọ wípé òun ti repent, òun máa wá wúlò fún orílẹ̀-èdè yẹn mọ́. Àwọn irú ikú ẹ̀, àwọn ará ẹ̀kọ́ tọ́jọ́ wà nínú gbó, owó tí repentant Boko Haram tó ń make nínú gbó, ṣé ó lè make ẹ̀ níbi iṣẹ́ ìjọba tó wá gbà? Ìbéèrè ni, ẹ bá mi ṣí ètò yìí. Owó tó make nínú gbó, ṣé ìjọba lè máa fún lẹ́nu iṣẹ́ ìjọba tó wá gbà tán ló ti di repentant Boko Haram tí wọ́n fi gbà síbi iṣẹ́ ológun? Èló ló fẹ́ sọ fún níbi iṣẹ́ ológun tó fẹ́ tó lẹ́yìn tó ti rí bílíọ̀n mílíọ̀n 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 mílíọ̀n, tó ti kidnap àwọn èèyàn, tó ti gba ransom millions millions millions, tẹ wá ló ti di repentant, tẹ wá gbé wá sínú iṣẹ́ ológun, tẹ wá fún 100,000 lóṣù? Kí ló fẹ́ ràn lára ẹ̀ lẹ́nu tẹ́nu ẹ̀ ti fẹ̀? Ibi tí àwọn bandits dé, tí wọ́n burú dé, wọ́n máa ń ya owó báyìí bí ẹni ya pépà nínú gbó ni. Owó tí èmi àti yín wá lójú méjèèjì, wọ́n máa ń fa ya ni. Mo come across fídíò kan, àwọn kíní burúkú yìí, wọ́n dẹ̀ kó owó ransom tí wọ́n gbà. Oh my God, fídíò yẹn wà lórí TikTok. Wọ́n dẹ̀ kójọ sí ilẹ̀ ńlẹ̀. Ẹ̀yìn èèyàn, wọ́n kójọ owó yẹn pọ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ìfàyà, wọ́n dẹ̀ ń dà lura wọn lójú báyìí nínú gbó. Wọ́n ń dà lura wọn nínú gbó. Ṣé ẹ mọye millions tí wọ́n ń fàya, tí wọ́n ń dà lura wọn lójú nínú gbó báyìí tí wọ́n fi ṣeré? Fídíò yẹn wà lórí TikTok. Ṣé irú àwọn yẹn ló máa wá sọ fún yín wípé àwọn ti repent, lẹ máa wá fún ní 200,000 lóṣù? Àwọn tó ń fa millions ya, tí millions ò jẹ́ nǹkan kan lójú wọn. Ẹ̀yẹ́ yàn, ẹ bá mi ṣí ètò yìí, ẹ ní dààmú. Ṣé àwọn yẹn ló máa délé ní sí pé òkè o, àwọn ti repent o, ẹ máa wá kó uniform ìjọba, uniform ọlọ́pàá, uniform sójà, tá a dẹ̀ mọ̀ wípé ẹ take care Nigerian police, ẹ take care Nigerian sójà? Èérú owó ló ń gbà, chicken change ló ń gbà. Owó tó ń gbà gan kò ká wọn, kò tó wọ́n ṣe anything. Ṣé irú yẹn ló máa wá wá lẹ máa sọ wípé ó ti repent, tẹ kó aṣọ sí lọ́rùn, tẹ wá ń fún ní owó? Kí lowó yẹn fẹ́ ràn lára ẹ̀? Ṣé owó yẹn, ṣó lè ran repent ẹ̀ yẹn lọ́wọ́ láti sọ wípé òkè, mi ò tún ní padà mọ́, ajá mi ò ní padà síbi èébì? Ṣé ó lè ṣe bẹ́ẹ̀? Ìbéèrè ni mo béèrè o, kẹ́dá wa lò. Ìbéèrè ni mo béèrè, kẹ́ bá mi kọ sí comment section. Ṣé ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ṣé ó lè ṣe bẹ́ẹ̀? Èèyàn tó ń gba chicken change àtèèyàn tó ti ń náwó yàfòyàfò, tó ti ń fowó ṣe pépà lòdì, tó bá ti yàgbẹ́ nínú gbó, tó ti ń fa owó ya òun àtàwọn ẹlẹgbẹ́ ẹ̀, tó ti ní ànító àti àníṣẹ́kù, tó ń fún obìnrin lówó bó ṣe wà bẹ́ẹ̀, mọ́ páwọn náà máa ń lọlé aláṣẹ́wó. Wọ́n láwọn girlfriend aláṣẹ́wó, àwọn girlfriend àwọn Fúlàní Haúsá wọ̀nyí tó jẹ́ aláṣẹ́wó, àwọn lẹ máa ń rí tó máa ń lo gold, tó máa ń lo aṣọ ńláńlá, because wọ́n ṣiṣẹ́ owó tí wọ́n lò, tí wọ́n ná. Àwọn boyfriend wọn ló lọ kidnap àwọn èèyàn tó ń fi owó tún wọn ṣe. Ẹ̀ẹ́gì mi báyìí á wà sọ́wọ́ wà sọ́rùn, gbogbo nǹkan tó lò báyìí 24 karat ni, kò ṣe 18 karat, 24 ni. Àwọn highest gold ló ń lò. Ṣé irú yẹn ló máa wá wá síbi iṣẹ́ ọlọ́pàá, lẹ máa fún 100,000 àbí 50,000 lóṣù, lẹ wá sọ wípé kó má padà síbi èébì ẹ̀ mọ́, kó cooperate, kó protect citizen, kó protect ìlú? Táwọn bandit ẹgbẹ́ bá kógun dé, kó má support wọn, kó protect? Yóò bá ẹ jí, ẹ má sùn. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Wọ́n lábọ̀ ọ̀rọ̀ òun ló máa ń sọ, tó bá ti dénú kó dòdìdì. Àbọ̀ ọ̀rọ̀ ni mo sọ. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin olólùfẹ́ Lady K Ìfẹ́ Olúwaṣọ, ẹ̀yin ọmọ kọlẹ̀ káàárọ̀ òjíire, ẹgbàá kẹyẹ wò kẹsọ́dọ̀ dìdì mọ́ mi lọ́wọ́. Wọ́n ti fọgbọ́n ọmọdé gbé kalẹ̀, ẹ fòye àgbà kẹfì gbà lọ́wọ́ mi, kẹfì mú mọ́ra wọn, kẹfì wá iṣẹ́ ṣe lórí ẹ̀, bí ìran Yorùbá bó ṣe máa bọ́ lóko ẹrú.
Ilẹ̀ Yorùbá gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé, mo fẹ́ ṣe, mo fẹ́ raṣọ ni, mo fẹ́ lọ sí party, mo ní di jewelries, mo ní di purse, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ pé èmi Àyọ̀ká, baby of Yorùbá Nation, ẹ pè mí kẹ́ wá raṣọ. Irú aṣọ wo lẹ fẹ́? Ṣé lace ni, àbí àǹkárá, àbí damask, àbí aṣọ òkè tó ti rán, àbí àwọn àǹkárá tí wọ́n kàn fi aṣọ òkè design lóríṣiríṣi style, lóríṣiríṣi lóríṣiríṣi kaftan, àwọn kaftan àwọ̀túnwọ̀, àwọn kaftan tó jẹ́ pé tẹ́ bá wọ̀ báyìí, àwọn èèyàn lanu sílẹ̀ ni wọ́n wò pé, "Wow, kaftan yìí máa fine o, kaftan yìí máa jọjú o." Òun làwọn aṣọ tí mo ní níbí báyìí. Ẹ pè mí kẹ́ wá raṣọ. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí party, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí get together, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí church, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe birthday, ẹ̀yin tẹ́ kàn fẹ́ ṣe photoshoot ráńpẹ́, àbẹ́ fẹ́ ṣe lóní ńlá, mo láwọn lace tẹ́ lè fi ṣe photoshoot nílá. Mo láwọn àǹkárá tó wà òkè dáadáa, àwọn fine fine kaftan, àwọn kaftan tó mú yes yes, tó yẹ kó tẹ́ bá wọ̀ tó báyìí, ó máa yọ lára yín ni. Ẹ wo eléyìí báyìí sí, wọ́n kóṣẹ́ sí apá ẹ̀ ni àti ọrùn. Kaftan ni, kaftan ni, ó dẹ̀ kanlẹ̀. Kaftan òun lélẹ̀, ó kanlẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀. Mélòó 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 tó bá jẹ́ àwọn tí wọ́n fi aṣọ òkè design lóríṣiríṣi náà ni ó wà available. Ẹ wo eléyìí báyìí, kaftan lélẹ́yìí náà, aṣọ òkè ni wọ́n ṣe sí, aṣọ òkè with two side pockets. Kaftan òun ní pocket ẹ̀ ní ẹ̀gbẹ́ méjèèjì ló lápò. Mo ní wọn lóríṣiríṣi design. Tẹ́ bá wo eléyìí sí, wọ́n fi aṣọ òkè ṣe v sọ́rùn rẹ̀ báyìí, ẹ̀yìn ẹ̀ jẹ́ round neck. Bẹ́ẹ̀ dẹ̀ ni mo tún ní tó jẹ́ pé both the front and the back ni wọ́n fi aṣọ òkè ni wọ́n fi ṣe v-neck sí, láwọn colour lóríṣiríṣi, àwọn different different pattern òun ni mo ní. Mo dẹ̀ tún níbi tó jẹ́ pé ẹ̀gbẹ́ kan délẹ̀ gbọ̀n òun ni wọ́n faṣọ òkè sí lóríṣiríṣi style ni. Ṣòkòtò wà, kaftan wà. Mo ló ní ṣòkòtò, tó bá jẹ́ ṣòkòtò lẹ́fẹ́, tó bá jẹ́ pé tó ní ṣòkòtò lẹ́fẹ́, oníṣòkòtò wà available. Oníṣòkòtò ní mo ní wọn lóríṣiríṣi colour. Another colour tún rèé fóníṣòkòtò. Ẹ jẹ́ tán kámẹ́rà yẹn. Another colour tún ní fún oníṣòkòtò. Eléyìí tẹ́ ẹ̀ wò níbí báyìí báyìí, lace àti àǹkárá òun lélẹ̀, lace with àǹkárá òun lélẹ̀. Ẹ wá tún wá wo àwọn aṣọ lóríṣiríṣi design. Kì í ṣàwọn tó wà lórí hanger yìí nìkan o, aṣọ kún gbogbo bíbá ẹ̀, ó kún bíi tẹ́ bá ti fẹ́. Ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ máa rí choice yín ṣáà ni. Ah, mi ò rí tó wù mí bẹ́ẹ̀, kò ṣẹlẹ̀, ó ṣùọ̀ fún mi. Ọlọ́run mi gbọ́, Ọlọ́run mi gbọ́. Mi ò rí tó wù mí, kò ṣẹlẹ̀, àfi tẹ́ bá fẹ́ bá Lady K rajà. Kò dé sí tẹ́ bá pè mí, tẹ́ bá bá mi ṣe video call, ẹ máa rí àwọn aṣọ tó fine tó máa wù yín, tẹ́ máa like, ẹ máa rí wọn lọ́dọ̀ mi. So bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, ẹ pè mí. Mo dẹ̀ láwọn purse náà, mo láwọn jewelries ní consume lóríṣiríṣi, èyí tẹ́ bá ti fẹ́. Ẹ wá jọ, ẹ bá wa share ètò. Ẹ̀yin tẹ́ bá wò wá for the first time, àbẹ́ẹ̀ tẹ̀ tí máa ń wò mí tẹ́lẹ̀, ẹ ti subscribe sí YouTube channel mi, mo fọlọ́run bẹ̀ yín, ẹ bá mi subscribe síbẹ̀, kẹ́ tẹ notification bell, ẹ lè máa gbádùn àwọn ètò wa ní ọlọ́kan òjọ̀kan. Ẹ̀yin tẹ́ bá nídìí white lace Senegal, Senegal, Senegal tó gbáski, tó mú yes, mo ní stone one, mo ní tí ò ní stone. Ẹ pè mí, mo ní wọn ní bíbá tó dẹ̀ ní inner tẹ́ máa wọ̀ sí, ó wà available, ó dẹ̀ ní gèlè. So ẹ pè mí. So anyone tẹ́ bá ti fẹ́, any aṣọ tẹ́ bá ti fẹ́ rà, ẹ̀yẹ ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwa Show. Bákan náà, tẹ́ bá fẹ́ ra spiritual items lóríṣiríṣi, ọdún tuntun la wà yìí, kọ́lọ̀ kó ṣàánú wa ní nínú ayé yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra lọ́fíńdà, àbí ẹ fẹ́ ra oyin, oyin gidi, mo ní any lọ́fíńdà tẹ́ bá fẹ́, bá jẹ́ Miss Paris, ọ̀nà ńlá, Holy Michael, back to sender, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ pè mí, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ wípé ẹ̀yin fẹ́ ra àwọn ọṣẹ, àwọn mercy soap, victory soap, curse breaker soap àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi, àkàkà tán ni, ẹ̀yẹ ṣáà ti pè mí. Ẹlẹ́ni one or two things, ẹ wá wò pé, ó kí ni mo lè lò sí gbogbo àwọn sign tí mo rí, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ojú òní tí gbogbo ogun ayé wa ló máa ṣẹ́ láṣẹ wọlé. Tó bá dẹ̀ jẹ́ àwọn jewelries náà lẹ bá fẹ́ lóríṣiríṣi, consume lóríṣiríṣi set, ah, èmi àtọ̀rẹ́ mi àjọ fẹ́ lórúkọ náà, irú kan náà ni mo fẹ́ kémi àtọ̀rẹ́ mi lò, ẹ pé Lady K. Ìbáàjẹ́ aṣọ lẹ fẹ́ lórúkọ náà, ìbáàjẹ́ jewelries, gbogbo ẹ̀ ni mo wà ní ìkàlẹ̀ fún yín ní available price. Kò sí country tí mi ò kí ń send ọjà mi sí. So anybody tó bá fẹ́ pè mí.
WhatsApp number mi òun lẹ́wọ̀ lójú screen yẹn. Ojú òní ti gbogbo aláṣẹ Èdùmàrè àní wà kísà kẹ́yìn aṣọ. Mo dúpẹ́ gan lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra African food, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ fẹ́ ra body cream tó dáa àtọṣẹ ìwẹ̀ tó wà pa, tó mú yes yes, tó máa jẹ́ kára yín kó smooth, kó rí bákan náà, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí bá wá yọ lẹ́nu, ẹ bọ́ síbi. Ṣẹ́rí jẹ̀dí ìlú òyìnbó kò máa kọ̀wé, kò mọ ọmọdé, bẹ́ẹ̀ dẹ̀ ni kò mọ àgbà. Òun lọ̀rọ̀ jẹ̀díjẹ̀dí ìlú òyìnbó. Jẹ̀díjẹ̀dí ti pa okó ẹlòmíì, jẹ̀díjẹ̀dí ti pa gbogbo body ẹlòmíì. Obìnrin mi ò gan kò tiẹ̀ mọ nǹkan tó ń pè ní adùn ìfẹ́ kájọ ṣe kíni, kájọ kùlùbọ ara wa. Ẹlòmíì ò mọ̀mọ́ látọwọ́ jẹ̀díjẹ̀dí. Bákan náà dẹ̀ ni jẹ̀díjẹ̀dí ti àfẹ́tẹ̀ ẹlòmíì débi pé kò lè bẹ̀rẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin tí jẹ̀dí bá wá yọ lẹ́nu bẹ̀, tẹ́ wá wò pé ẹ ti lògùn lògùn kò ṣiṣẹ́, kàkà kí jẹ̀dí jáde lára yín ṣe ló ń pọ̀ sí, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo jẹ̀dí tó wà lára yín yẹn, ẹ máa ya gbogbo ẹ̀ dànù. Mo fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín, ẹ máa yá, tẹ́yìn gan máa mọ̀ pé yes, ẹ ya jẹ̀dí. Nígbà tẹ́ bá yà, ẹ mọ̀ gbọ́ bí ìdíyà ṣe máa rọ́ pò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 , ẹ mọ̀ gbọ́ bó ṣe máa ṣe kíni, bó ṣe máa jáde síta. Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Àbí ẹ̀yin tó jẹ́ wípé nǹkan ọmọkùnrin ló yọ yín lẹ́nu, ṣẹ́rọ́bìnrin mi kò déédéé ṣe ṣìnà o, condition ọkọ ẹ̀ ló sọ dẹ́ni tó ń ṣe ṣìnà. Kí ni condition? Ni wípé inú kí nǹkan ọmọkùnrin kéré jọjọ́ orí lọ, àbí kára má tètè má dìde, àbí ó sáré dìde sí, ó tún sáré padà wálẹ̀ fèrè. Ọkùnrin mi ò lè ṣe méjì débi tó máa ṣe ẹ̀mẹ́ta. Ọkùnrin mi kò lè jẹ́ kíyàwó ẹ̀ gbádùn ẹ̀ dáadáa, òun gan máa sáré wọlé, ó máa sáré jáde ni. Ẹ wò ó, gbogbo ẹ̀yin tẹ́ bá nírú nǹkan bẹ́ẹ̀ yẹn lákàtà, ẹ má tijú, solution wà fún. Ẹ má jẹ́ kíyàwó yín díyàwó oníyàwó. Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal náà ni. Wọ́n ní àgúnmu tẹ́ máa lò. Ṣẹ́rẹ́ yìí tẹ́ máa sáré wọlé, tẹ́ máa sáré jáde yẹn, mo assure yín wípé ẹ lọ five round kára yín kó tó wálẹ̀. Ẹ ṣe ẹ̀ márùn tó dáa, wọ́n á padà bẹ̀ yín ni. Èyí tó jẹ́ pé ṣe lẹ máa ń bẹ̀bẹ̀, ọkùnrin míì wà, nítorí condition àgọ́ ara ẹ̀, ó máa máa bẹ̀yàwó ẹ̀ ní kíyàwó tó gbà fún wa máa gbọ́ wo mi ò ṣe jàre, wa kúkú bẹ̀rẹ̀ náà sí wa sáré kúrò bẹ́ẹ̀ ni. Gbogbo orí ohun bẹ́ẹ̀ yẹn ò dáa. So gbogbo ẹ̀yin daddy tẹ́ bá wà ń bẹ̀, ẹ má wulẹ̀ dára yín láàmú mọ́. Ẹ̀yin ẹ pè mí kémi fún ẹ̀yin ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Mo assure yín wípé ìwòsàn dé bá yín, àlàáfíà dé bá yín. Obìnrin ò tún fi yín ṣakọ mọ́ lórí bẹ́ẹ̀dì. Ẹ̀yin gan lẹ máa fi wọ́n ṣakọ pé wá, mi ò ṣe lọ sinmi. Ẹ̀yin lẹ máa fi wọ́n ṣe akọ. Ẹ̀yin lẹ máa ṣe kí ni mo pè é, máa fi wọ́n ṣe akọ. Àwọn gan pàápàá gan wá mọ̀ pé yes, ó yàtọ̀, ó jura wọn lọ. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn àdójúkọ bẹ́ẹ̀ yẹn, àbẹ́ yìí wò wípé ọjọ́ orí ni ò jẹ́ kẹ́ lè perform mọ́, gbogbo ẹ̀yin mummy mi tí daddy ti lọ sọ fún yín wípé, "À, má bínú sí mi, my dear, àwọn náà rí pé mo ti dàgbà," ẹ má dá daddy lò. Mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín. Ẹ wá ra àgúnmu man power nílé iṣẹ́ TL Natural Herbal. Kò ń ṣe nǹkan tó ní side effects. Àgúnmu ní ewé àtegbòogi ni wọ́n fi ṣe. Ẹ máa lò ó ní ewé àtegbòogi. Kì í ṣe pé ẹ̀ṣẹ̀ máa gúnra yín lábẹ́rẹ́, kì í ṣe pé ẹ̀ṣẹ̀ máa da tablet jẹ. Ẹ nídìí gbogbo yẹn. Nǹkan táwọn bàbá wa ti ń lò látàyé àtijọ́, ẹgbẹ́ bá mi share program yìí. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé ló ti dàrú nítorí ìbálòpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá ni wọ́n ti wá fi ọjọ́ alẹ́ wọn lọ ṣe ṣìnà nítorí pé daddy ò lè ṣe mọ́, daddy ò lè tẹ́ wọn lọ́rùn dáadáa mọ́, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Mo dàgbà, mi ò lè ṣe mọ́. Ẹ̀ túra yín ṣe ni. Tẹ́ bá tún ara yín ṣe, ẹ wọ 70, 90, ẹ sì máa na wọ, ẹ máa nawọ́ ju ọmọ kékeré lọ. So gbogbo ẹ̀yin daddy tẹ́ bá fẹ́ lawọ́, àbẹ́yìn mummy tẹ́ fẹ́ kí wọ́n nawọ́ yín dáadáa, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Iléeṣẹ́ TL Natural Herbal, ẹ̀yẹ́ ṣáà ti pè mí pé, "Lady K, mo nídìí phone number alágbo yẹn." Mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín ni. Nínú èpè, nínú àdúrà, ńgbà tó bá ń gún yín ní ìrùkùrùn, tó ń gún yín, tó ń jì yín, tó ń yìnyín, ah, ó dá mi lójú pé ẹ máa pariwo Lady K gan, pé Lady K mi mọ̀ pọ̀ tó tó yìí. Ẹ mọ̀ pariwo, ẹ mọ̀ fàdúrà ránṣẹ́ sí mi. Ẹ wá ra purse. Mo láwọn different different colours, fine fine purse, fine fine purse. Eléyìí tẹ́ ẹ wò lọ́wọ́ mi, mo ní up to six colour. Tẹ́ bá like eléyìí, mo dẹ̀ láwọn another design. Mo ní up to six colour. Òwú ló wà lára, owó aṣọ ló wà lára ẹ̀. Mo ní up to six colour.
Òun nìyí. Tẹ bá like ẹ, mo dẹ̀ tún wá láwọn another ones. Tẹ bá like eléyìí, ẹ wo bó ṣe fine, ẹ wo bó ṣe mú. Yes, ṣe rí pé ó mu gidi, ó mu gidi. Ẹ jẹ́ gbé súnmọ́ kámẹ́rà. Ṣe ti rí ẹ́? Ojúkọ́lá fíìmù ọbẹ̀ tó mú ní Maggi àfi tá bá jẹ nínú ẹ̀. Tẹ bá rà, tẹ bá rí tán, lẹ máa mọ bó ṣe fine tó. Ẹ ń wò lọ́ọ̀kan, ẹ lè mọ bí ṣe ṣe kí ni bó ṣe mú. Yes, tó mo ní wọn lóríṣiríṣi colour, oríṣiríṣi design. Mo tún lànà dá design yàtọ̀ sílẹ̀. Ẹ̀yin náà wo bó ṣe fine lọ́wọ́. Ẹ gbọ́dọ̀ gbélé dání kọ́ ní kí lẹ gbé dání. Ẹ gbọ́dọ̀ gbélé wọ party, ẹ gbọ́dọ̀ fi ṣe photoshoot. Bó ṣe wà, tẹ bá fẹ́ ṣe photoshoot, mo ní aṣọ tẹ lè lò pẹ̀lú ẹ̀, mo ní jewelries tẹ lè lò. Ẹ kàn lọ get bàtà sí. Bàtà nìkan ni mi ò tí máa tà, bàtà nìkan ni mi ò tí máa tà. Tẹ bá dẹ̀ fẹ́ kí n fún yín fóònù ọmọ ẹni tẹ lè ra bàtà lọ́wọ́ ẹ̀, máa fún yín. Japan ni wọ́n wà, wọ́n dẹ̀ ní ṣọ́ọ̀bù sí Nàìjíríà. Tó bá dẹ̀ jẹ́ aṣọ tí wọn ò tí ì rán lẹ bá fẹ́ rà, ẹ pè mí, máa fún yín fóònù ọmọ ẹni tẹ máa ra aṣọ gidi lọ́wọ́ ẹ̀. Tó bá wá jẹ́ àwọn ìtọ́ ti rán ready to wear, tẹ́ ẹ̀ nídìí àti lọ́ọ́ máa wá tailor. Owó tailor lu òyìnbó kọjá àfẹnu rẹ̀, yóò jowó tẹ fi raṣọ gan lọ. So ẹ nídìí àti máa wá tailor kiri, ẹ nídìí àti dára yín láàmú, ẹ nídìí àti stress ara yín. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Mo wà ń bí nítorí tẹ̀yìn yẹ́yìn bàbá mi, nítorí tẹ̀yìn ọmọ kọ́ ilẹ̀ Yorùbá ni mo ṣe wà ń bí. Ẹ patronize mi, ojú òní tì yín. Ẹ ràn mí lọ́wọ́, ẹ jẹ́ ìjọ lọ́lọ́ lára yín. Ẹ tẹ́ bá bá mi rajà, mo jọ lọ́lọ́ lára yín náà ní ojú òní tí ẹ̀yin náà dẹ̀ jọ lọ́lọ́run àjẹpẹ́. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. A tún máa fi ayọ̀ àti ìdùnnú, a tún máa fi pàdé ní àṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.